Síbẹ̀lẹ̀ jẹ́ gbogbo majority o.
Ọmọ ọlọ́jọ́ ìbí ló gbé mi jáde o.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ̀yin mú tún mú wá o.
Ajíbádé Abíọ́nà orí kádùn fún.
Olódùmarè.
Òyígíyigì aládé mímọ́.
Olódùmarè.
Òyígíyigì aládé mímọ́.
Ó mọmọ ènìyàn ó fi sórí erùpẹ̀.
Ó ní kó má bí sí kó sì má rẹ̀ sí.
Ó mọmọ ènìyàn ó fi sórí erùpẹ̀.
Ó ní kó má bí sí kó sì má rẹ̀ sí.
Olúwa kọ́ wa.
Láti ka ọdún wa láyé.
Kọ́ wa.
Láti ka ọjọ́ orí wa láyé.
Ká lè tọpa ọgbọ́n pẹ̀lú làákàyè o.
Ayẹyẹ ọjọ́ ìbí ó ṣe kókó.
Omi dẹ̀ràn.
Apá ẹsẹ̀ nínú oyún.
Omi dẹ̀ràn.
Oṣù kẹsàn-án lọmọ wá sáyé.
Ọmọ mú ọmọ ìrìnsẹ̀ ọmọ tí ń rìn.
Ìkókó ọjọ́ yẹn ó ti wá dàgbà o.
Ọmọ mú ọmọ ìrìnsẹ̀ agbára rẹ̀ pọ̀ o.
Iṣẹ́ bàbá lókè àwa máa rí di.
Ọmọ àbíọ́nà.
Ọkùnrin gbọ̀ngbọ̀nràn tó dúró régé.
Ọmọ àbíọ́nà.
Gbogbo ara kìkì ẹ̀bùn ló jẹ́.
Sọ̀rọ̀ yọ̀rọ̀ gbèdé gbẹ́yọ̀ ládé gbóyèga o.
Èsì ọ̀rọ̀ tó mọ̀ ló fi ń gbà yìí.
Sọ̀rọ̀ yọ̀rọ̀ gbèdé gbẹ́yọ̀ ládé gbóyèga o.
Èsì ọ̀rọ̀ tó mọ̀ ló fi ń gbà yìí o.
Oníwà ìrẹ̀lẹ̀.
Ọkọ dé Fúnkẹ́ àbíwá jẹ́jẹ́.
Oníwà ìrẹ̀lẹ̀.
Ọkọ adé Fúnkẹ́ ó mọ àpọ́nlé.
Ẹ̀rín músẹ́ nígbà gbogbo kì í bá níjà o.
Kò jẹ́ bá ní òdì, kò jẹ́ bá níjà.
Ẹ̀rín músẹ́ nígbà gbogbo kì í bá níjà o.
Kò jẹ́ gbọ́nà èbúrú kó fi kọ́rọ̀ jọ.
Ẹ̀wẹ́rẹ́ lele.
Òkè ní ẹmu ń rú sí.
Ẹ̀wẹ́rẹ́ lele.
Òkè ní ẹmu ń rú sí.
Òkè lọ́lá rẹ̀ yóò máa lọ kò máa nírẹ̀yìn o.
Lọ́lá Olúwa o kò ní tán fún ọ.
Òkè lọ́lá rẹ̀ yóò máa lọ kò máa nírẹ̀yìn o.
Bó bá dùn kó pọ̀ o kó tún pẹ́ fún ọ.
Wàá dàgbà.
Dàgbàlagbà darúgbó láyé.
Wàá dàgbà.
Pẹ̀lú owó ọmọ àtàìkú.
Ọkùnrin kì í ṣẹyẹlé o ní mo ṣì o.
Bọ́dún bá kọdún o níre níre o.
Àìsàn ò ní ṣe ọ́ ò ní sì rìn o.
Oṣù kó bá kó dán fún ọlọ́lá Olúwa o.
Àìsàn ò ní ṣe ọ́ ò ní sì rìn o.
Oṣù kó bá kó dán fún ọlọ́lá Olúwa o.
Lẹ́nu iṣẹ́.
Lẹ́nu iṣẹ́ o ò ní rẹ́jọ́.
Níbi iṣẹ́.
Ọ̀rọ̀kọ̀rọ̀ kò ní ká ọmọ.
Ìwọ kò ní sì wí o ò ní sì sọ o.
Ò ní fẹsẹ̀ sílẹ̀ wá lọ fẹnu kọ́ o.
Adégbóyèga ò ní sọ̀rọ̀ sọ.
Ajíbádé Àlàó kọ́ lọ́rùn ṣọ́ ẹ o.
Adégbóyèga ò ní sọ̀rọ̀ sọ.
Ajíbádé Àlàó kọ́ lọ́rùn ṣọ́ ẹ o.
Adùn ní Tóyìn.
Adùn nìrèké nílé ayé.
Dídùn lọ́sàn.
Adùn nìrèké nílé ayé.
Ò ní mọ́ bànújẹ́ láṣẹ lẹ́dùá o.
Ẹ̀tẹ́dì mẹ́ta kọ̀bọ̀ ò ní tẹ́ o.
Igi oko lè wọ́wé omi odò lè gbẹ o.
Orísun ìmọ̀ fún ọkọ tá a máa mọ̀ bẹ́ o.
Kàtẹ́wọ́ kàtẹ́wọ́ kàṣàdúrà o. Ẹ jẹ́ ká gbàdúrà fún Ajíbádé. Ogun ẹjọ́ àtàròyé kó má yàlè rẹ o. Lọ́lá Olúwa o kí o pẹ́ láyé. O ní fòṣì ló gbà nílé ayé rẹ o. Níbi iṣẹ́ nídìí òwò kí o rọ́wọ́ mú. Ọdẹ kì í pasán wọn kì í pòfo. Gbogbo ohun tí o bá kó jọ kò ní parẹ́. O ní sunkún àyà mo bẹ̀ Olúwa. Ọmọ tọlọ́run fún ẹ wọn ò ní ṣánkú. Agbára èkúté kò tètè kúrọ̀ o. Ipa ọ̀tá kankan kò ní borí. O Ọlọ́run ọ̀run kó dúró tì ọ́ kó bá ọ ṣe àbẹ̀bẹ̀.